Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ó ń gba bòmíì yọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ń jò ní wọ́n láwọn tí wọ́n ti dájọ́ ọkú fún, àwọn nǹkan tó jẹ́ pọ̀ dáràn ńláńlá ni wọ́n, irú Mariam, irú ọmọ Yíbò tó jẹ́ pé ń jiyàn pa káàkiri ni ó kódà níbi tó ń ya wèrè dé, ó jí odidi jọ́ọ̀jì gbé, àìmọye ọlọ́pàá tó waste dànù. Alhaji Oríyọmí Hamzat, wọ́n sọ̀rọ̀ ńgbà yẹn wípé, ah, ìgbésẹ̀ táàrẹ Tinubu gbé yìí, ìgbésẹ̀ burúkú ayé wọn ọ̀run gbáà ni. Ṣùgbọ́n lánàá, ìròyìn míì jáde láti presidency. Wọ́n ní, ah, kì í tí ì ṣe finalist o, pé àwọn sì fẹ́ review ẹ o. Ìjọba sáré padà sẹ́yìn gbà tó di pé àwọn aráàlú pariwo. Now, Alhaji Oríyọmí Hamzat, wọ́n wá sọ àwọn nǹkan kan bí mo fẹ́ ká jọ wo ọ̀rọ̀ yìí. Now, àwọn àṣírí kan tó wá ń bẹ, àwọn àṣírí kan ń bẹ. Ṣé ẹ rántí bàbá Ṣónẹ́kàn tó jẹ president fìdíhẹ́? Ẹ súnmọ́ bí, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ sí ẹ fídíò yìí o. Ṣé ẹ rántí Abíọ́lá bó ṣe gbìyànjú gbìyànjú tó kó ń di president? Bàbá Lam Adésínà tó di gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ṣe mọ̀ pátì inú ẹ̀wọ̀n náà ti lọ mú náà? Ọ̀rọ̀ yìí jẹjẹjẹ, ó jẹ dọ́dọ̀ bàbá Ọbásanjọ́, Tafawa Balewa àtàwọn èèyàn kan. Ṣe rí ètò yìí, mo fẹ́ ká jọ wò, kẹ́ẹ̀dẹ̀ ṣí àìpẹ́ láwọn èèyàn. Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àwọn crew wọn, wọ́n wa ọ̀rọ̀ yìí jìn. Àwọn àṣírí tó jẹ́ pé ó wà hidden fọ́pọ̀lọpọ̀ èèyàn ni tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n sísọ lójú ẹ̀ lónìí. Torí ẹ̀ ni mo ṣe mọ̀ọ́mọ̀ gbé wáyé pé no, àwọn èèyàn gbọ́dọ̀ wo ètò yìí, àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́rọ̀ yìí, torí ó jẹ́ nǹkan tó deep tí gbogbo àwọn dẹ̀ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Alhaji Oríyọmí Hamzat àti àwọn ikọ̀ wọn, gbogbo ṣùgbọ́n káre fún yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí, ẹ jẹ́ ká jọ wò, ká gbọ́ nǹkan tí wọ́n sọ ńbẹ̀. Fọ́nrán yẹn lélẹ́yìí.
Ọ̀rọ̀ àwọn tí ìjọba síjú àánú wò ni.
Oh yes, true.
Wọ́n ti wá fèsì. Presidency: prerogative of mercy at review stage, not final.
Good.
Ṣe àpá sọ pé it is not weakness tán bá review.
Ẹ sọ bẹ́ẹ̀.
It is from the area of strength.
Èèyàn kan wá text bí ọ comment pé throughout the world, kò síbi tí wọ́n ti ń review rẹ̀, kò sí kíní. Èyí tó ṣẹlẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pọkọ rẹ̀, ẹ túlẹ̀. Èyí tó tún ṣẹlẹ̀ tí gbogbo ohun Nàìjíríà tún gbọ́ náà lẹ́ tún túlẹ̀. So ẹni tó kú ní tiẹ̀ gbé. Pásítọ̀ àlẹ́rù ń bá àwọn èèyàn pé, ah, kíní gan, wọ́n sáré lọ wo list pé sáré doyin ò sí mbẹ̀. Tó bá wà mẹ́, kí ni ẹ ṣe?
Kò sí.
Kò sí ní ta fẹ́ ṣe.
Kò sí ní tẹ́ ṣe náà.
Kò sí àṣìṣe ìlẹsẹ ọ̀gá bóyá ti next year òní kan. Wọ́n ti bẹ̀rẹ̀ ń bì kan nìyẹn, historically ó dẹ̀ ti wọlé.
It's because he was not the one who chose those people. They chose them for him. They gave him the list to look into without proper check.
Bẹ́ẹ̀ni.
N tó ṣẹlẹ̀ nìyẹn. Àdẹ̀sán bíi pé ó better kí president ṣe review. Ṣe understand pé area of strength yà sọ pé wọ́n ń létí ìgbọ́ àti àyè àgbàṣe, and now for him to have done that, I think we give him that kudos.
Nínú ẹni táwọn èèyàn love nínú ayé, especially Nigeria, Abiola wà lára wọn. Torí pé, like you have said, ó ṣe fónílé, ó ṣe fárata, even wọ́n feel impact ẹ̀ láfíríkà. Ẹ mọ́ gbà pé lára nǹkan tó affect ẹ̀ ní Africa and Africa in diaspora, Emancipation of Africa and African in diaspora, ó wà lára nǹkan tó affect, but ó touch gbogbo life àwọn èèyàn, even láfíríkà kan, kò sẹ́ni tí ó lè sọ pé nǹkan báyìí, the very first black man to enter into the White House.
Emancipation.
Ó sì ní owó.
Ó sì lówó ní pété ìyá ní èdè. And unfortunately, mo like ọ̀rọ̀ tẹ́ sọ, ìtọ́lọ́ba fẹ́ kẹ́dà ó dà láyé, ilẹ̀ dá máa dà. Tó tá a bá fojú wò, honestly, kò débẹ̀ o. Ẹ wá wo bábíọ́lá ṣe lọ, wọ́n porúkọ ẹ̀ ní Chief Mashood Kashimawo Abiola, ó dẹ̀ wò ó lóòótọ́ ni. Number two, ẹ wá wo Ṣónẹ́kan. If Ọbásanjọ́, accidental opportunity náà ni. Àkọ́kọ́, wọ́n pa ẹni tó wà wájú. Ẹ̀kejì, wọn ò rẹ́ni tí wọ́n lò pé ó yá, from prison to power. Lam Adésínà ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ ni Lágòdì ní jẹ́jẹ́, wọ́n dẹ̀ ra mú wọn, wọ́n dẹ̀ di governor. Ọlọ́run ló mọ̀ ń pèpò, honestly, kì í ṣe struggle.
Yes, ẹ jẹ́ àgbè fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, presidency generally, àṣé wọ́n létí gan.
Wọn ní kíni ẹ bá sọ́nbì ní àtànà ni.
Àwọn onímọ̀ sọ pé wọ́n gbọ́ wa náà, ah, wọ́n àti ẹ̀jẹ̀ sọ bẹ́ẹ̀.
Kò sí.
Ẹ̀yìn.
Bó lẹ̀ ń tí ń bọ̀, bó lẹ̀ ń lọ, ọjọ́ Wednesday nìyẹn.
Ọjọ́ Wednesday Sọ́nbì náà.
Ẹ̀bọ̀ yìí tí mo bí tẹ́ ń lọ.
Wọ́n tún sọ ní news ta tún sọ, ta tún sọ gbogbo ẹ̀.
Oh.
Ọ̀rọ̀ àwọn tí ìjọba síjú àánú wò ni.
Oh yes, true.
Wọ́n ti wá fèsì. Presidency: prerogative of mercy at review stage, not final.
Good.
Ṣe àpá sọ pé it is not weakness Tán bá review.
Ẹ sọ bẹ́ẹ̀.
It is from the area of strength.
Èèyàn kan wá text bí ọ comment pé throughout the world, kò síbi tí wọ́n ti ń review rẹ̀, kò sí kinní kan.
Ó ti bẹ̀rẹ̀ ń bì kan nìyẹn, historically ó dẹ̀ ti wọlé ni ara nǹkan tó
It is because the president has a listening ear. It's because he was not the one who chose those people. They chose them for him. They gave him the list to look into without proper check.
Bẹ́ẹ̀ni.
N tó ṣẹlẹ̀ nìyẹn. Adẹ̀sán bíi pé ó better kí president ṣe review. Ṣe understand pé area of strength yà sọ pé wọ́n ń létí ìgbọ́ àti àyè àgbàṣe, and now for him to have done that, I think we give him that kudos.
Ẹ máa gbọ́ sá, tá a bá béèrè pé who is a leader lẹ́ni, I see ẹ gbàgbé lórí pé à ń lo title aṣíwájú tá à ń pè ní leader. Ẹ jẹ́ ń gbé lórúkọ Senator Chief Alhaji Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Honestly speaking, leader ni wọ́n. Now, ṣe rí lórí point yìí gangan, mo mọ̀ yìí pé nínú nǹkan táwọn èèyàn ń sọ ni wọ́n gbé tí sílẹ̀ láti gbọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ètò àwọn afimọ̀ máa síwájú ni pé téèyàn bá tí n bá wùwà kan tó bá jẹ́ rọ̀ṣìn, táwọn èèyàn dẹ̀ sọ mí, then kò tí ì bá dìjù gẹ́gẹ́ pásítọ̀ ṣe sọ kí n padà wá pé ẹ wá o, mistake nìkan yìí.
Revert. Ó dá ẹja túnṣe o.
So ó fi hàn yí pé, oh my God, mi sọ̀rọ̀ mi sọ̀rọ̀ second term o, ọ̀rọ̀ 2027 ni mo sọ.
Inclusiveness ló tó pè é. Aráàlú rùn kò dẹ̀ lọ tí iléeṣẹ́ wọn pa.
Ẹ gbọ́ o, mi sọ.
Àwọn tó gbé òkú jáde, tán gbé list òkú jáde, wọn reverse ẹ̀dọ́ táwọn náà fi lọ nà ó.
No, Buhari, ìgbà tí Buhari fẹ́ yan àwọn èèyàn sípò, ṣe pé àwọn òkú wà náà, mínísítà tó gbé jáde sọ̀rọ̀ gan mọ̀ pọ́n ti kú, wọ́n dẹ̀ tún wọn halẹ̀ pé later làwọn èèyàn, bàbá ẹ̀ calm down, wọ́n sì wá yọ kúrò. Mi ìsọ̀rọ̀ second term, ọ̀rọ̀ 2027 ni mò ń sọ o. Anyway, ó láìpẹ́ kó jẹ́ 2026 November ládìbò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ. Tí mi ò bá ní reason ká pé nǹkan kan mi ò ṣẹlẹ̀ mọ́ láti ṣe lọ to that time, I have one reason tí n bá fẹ́ dìbò to vote for him. Mo like ẹni tẹ́ bá wí tí ó dẹ̀ gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú kí n dẹ̀ padà sẹ́yìn láti correct ara mi.
Because àwọn anísòro yẹn láyé Buhari o, táyé ọmọ kígbe báyìí tí ó
Mọ́là mi ò tiẹ̀ ní sẹ́ńkà, ó tún mọ̀ wá parọ́ fún yín pé ẹ lọ wo 1963 constitution, kò ní nílé o, kì í ṣe pé nílé o náà ìtẹ́jú mọ̀ pé kò nílé ni o. Ẹ wo tí Commissioner of Justice Rotimi Akeredolu sọ, ó lóun ní 1963 constitution, ó ní kí Mọ́làmí jọ kó cite ibẹ̀. Ìmọ̀ sọ pé àmọ̀tá
Ẹ̀ tó lò ní máa kó grazing route lọ́wọ́.
Ló lóun ní lọ́wọ́.
Grazing route.
Ó lóun ní lọ́wọ́.
Tí yóò ti dàyé tá fi gbé grazing route.
So ilé ẹ̀ṣẹ́ ààrẹ.
Wọ́n rí yẹn ṣe pẹ̀lú orúkọ tí wọ́n láwọn ní ìsìn, wọ́n fẹ́ check gbogbo offence táwọn yẹn ṣe, àwọn wo ló wọ́tẹ̀, àwọn wo ni owó ọ̀tẹ̀, ìyẹn náà fẹ́ check wọ́n sìn, which I think I like. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ káwọn other leaders náà lérí àwa ń bì bẹ́ẹ̀ bá ṣe wọ́n sọ, whether subnational, káwọn náà jọ kán máa wo orú nǹkan máa tẹ́ bá gbé ìgbésẹ̀ kan táwọn èèyàn yín tán dìbò yẹn yín bá fault nǹkan yẹn, go back, ẹ lọ padà sórí drawing table, ẹ wò kí làwọn àṣìṣe yín.
One of the leadership traits.
Honestly, ìyẹn la fi máa síwájú.
And it's a sign of strength ni pé you are very inclusive and you allow participation of the people to ideas and opinions.
Ṣé àwa lè Ṣé àwa lè mọ́rọ̀ yẹn náà wá pínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ circular road?
Láyè.
Ṣé gómìnà náà lè bá wa wò?
Ẹ wá ọ̀rọ̀ circular, ẹjọ́ o. Mo máa ń gbàbẹ̀ all the time. Màálù ti bàbẹ̀ jẹ́ number one, number two, wọ́n kidnap bẹ́ẹ̀ báyìí. Ṣé ń gbọ́, wọ́n ọlọ́kadà kan tó ṣẹ̀rọ̀ kadà, wọ́n gbà lọ́wọ́ ẹ̀ lọ́nà circular road tó ti ń di bí aago 6 sókè báyìí, ogun níbẹ̀ yẹn o.
Èmi wá sọ kankan èmi Ah, ẹ dákun.
So èyí tèmi tí ẹ̀ kọ́kọ́ fẹ́ sọ nìyẹn.
Àwọn èèyàn wọ́n ṣèwọ́de lánàá o.
No, ṣe kúrò níbi tí mo ṣe akẹ́ tó sọ yẹn, ibi tí mo fẹ́ ká lọ gan ni pé ṣé rí tó bá lè mú kí President Bola Ahmed Tinubu kankan wò pé list tán fáwọn lórí àwọn tán gbọdọ̀ fún ní prerogative of mercy tí wọ́n tó jọ wò, kò sí tó ní kí Engineer Olúṣèyí Mákindé má jọ ọ̀rọ̀ circular road o.
Ah, tó bá ti gazette ẹ̀wọ̀n lè mẹ́jọ wò.
Ah, bàbá, ẹ yọ gazette kúrò, gazette ò ní dìbò, àwọn aládìbò.
Ẹ tiẹ̀ fi bò lẹ̀.
Ẹ Ẹ yọ gazette èèyàn wọ́n kọ sílẹ̀ ni o.
Kódà bẹ́ẹ̀, no.
Gazette.
Wọ́n yọ kọ sílẹ̀ ni o.
Ṣé màá gbọ́, gazette is for man or man for gazette?
Àbí o.
Gazette should be for man.
No, man for gazette.
Not man for gazette.
Ó dà ká.
Kókó lọ́kọ́ lórí àbórí lọ́kọ́kọ́ dé kókó.
Ó dà, ó dà, ó dà, ó dà.
Ẹ mention Tafawa Balewa, ẹ wá tún mention Ernest Shonekan. Nǹkan tó wá hit mi bẹ́ẹ̀ ni pé Mo mọ̀ ibi àwọn méjì yẹn tó jẹ́ touch mi ni.
Mo mention Abiola.
Tafawa Balewa gba vote to become the prime minister of Nigeria. Wọ́n fún Shonekan ní vote, wọ́n dẹ̀ fún ní prime minister. Tẹ́ bá lọ wo bí gíláàsì ẹ̀ tó bá gbé kọ́ sí government house, ẹ̀ ní bá president Enough fún that was the title given to him ìgbà tá Abacha tó announce ẹ̀.
Lẹ́yìn kan ṣe prime minister.
Ìlànà yẹn fi sọ pé ah, Prime minister.
Kí náà fún?
Ẹ tẹ́ bá ẹni kún tẹ́ bá ní kíní ẹ gbé jáde, prime minister.
Ní NS ní Abacha sọ.
Ná fún wọn pé president.
Interim government, ẹ rí i pé interim government, wọ́n pe prime minister láwọn fẹ́ pé Ọlọ́run ló kàn fa opportunity yẹn lé lórí, kó dìbò, kó ṣe kankan. Lẹ́yìn Tafawa Balewa, òun lókùtà. We were in the class, àwọn class, à ń gbọ́ lecture lọ́wọ́ ni wọ́n announce ẹ̀. That year, that was 1995 kọ́ nìyẹn, ni wọ́n announce ẹ̀. He became prime minister. Now tó wá jẹ́ ṣe hàn ní nínú ẹni táwọn èèyàn love nínú ayé, especially Nigeria, Abiola wà lára wọn. Torí pé, like you have said, ó ṣe fónílé, ó ṣe fárata, even wọ́n feel impact ẹ̀ láfíríkà. Ẹ mọ́ gbà pé lára nǹkan tó affect ẹ̀ ní Africa and Africa in diaspora, Emancipation of Africa and African in diaspora, ó wà lára nǹkan tó affect, but ó touch gbogbo life àwọn èèyàn, even láfíríkà kan.
Emancipation.
Kò sẹ́ni tí ó lè sọ pé nǹkan báyìí, the very first black man to enter into the White House.
Ó sì ní owó.
Ó sì lówó ní pété ìyá ní èdè. And unfortunately, mo like ọ̀rọ̀ tẹ́ sọ, ìtọ́lọ́ba fẹ́ kẹ́dà ó dà láyé, ilẹ̀ dá máa dà. Ẹ wo, ó possible kéèyàn sùn sínú ilé kán dẹ̀ wá móríire wá bá èèyàn, dẹ̀ lè jáde kó mọ̀ làágùn. Tó bá ṣe owó lèèyàn fi tá a pé ní iṣẹ́ ṣíṣe lèèyàn fi lówó ni. Mo mọ̀ rántí ìbá lówó jù, wọ́n lè gbẹ́ kànga 6 lójúmọ́. So tá a bá fojú wò, honestly, kò débẹ̀ o. Ṣe ìkíní kan wá wà tó bà mí lẹ́rù, kì í ṣe àwọn tí ń sáré tàbí ẹni tí ń fẹ́. Ọlọ́run ni mo ń pín ògo, Ọlọ́run ni. Ṣé ẹni tó wà pé ní ká struggle ni, àwọn kan struggle náà, ayé wọn débẹ̀ o. Ẹ wá wo bábíọ́lá ṣe lọ, wọ́n porúkọ ẹ̀ ní Chief Mashood Kashimawo Abiola, ó dẹ̀ wò ó lóòótọ́ ni, but ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Number two, ẹ wá wo Ṣónẹ́kan. If wọn Ọbásanjọ́, accidental opportunity náà ni. Àkọ́kọ́, wọ́n pa ẹni tó wà wájú. Ẹ̀kejì, wọn ò rẹ́ni tí wọ́n lò pé ó yá, from prison to power. Bẹ́ẹ̀ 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 lọ, tá a lè wọ́n káyé wọn. Lam Adésínà ń ṣe wọn lọ́wọ́ ni Lágòdì ní jẹ́jẹ́, wọ́n dẹ̀ ra mú wọn, wọ́n dẹ̀ di governor. Ọlọ́run ló mọ̀ ń pèpò. Honestly, kì í ṣe struggle, kò ṣe struggle, kì í ṣe. Mo tún wá like ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí political party. Ṣàlẹ́gbẹ́ Nàìjíríà ni. Tí mo bá wà ní Labour lónìí, mo lè bára mi ní ADC lọ́la, mo lè bára mi ní APC lọ́la. Wàhálà interest lè yẹn ní àtowó tá à ń lọ jí ó tán fáwọn tó ń lọ jí owó, fáwọn tó ń lọ jí owó.
Ah, mi ò fẹ́ agree pẹ̀lú ẹ̀.
Ẹ bàjẹ́ ni ẹ sẹ́ pé ẹ ti gbọ́rùn báyìí, gbogbo kíní ẹ lọ́jọ́ yíyá.
Mi ò fẹ́ agree pẹ̀lú ẹ̀. You understand, lórí ọ̀rọ̀ ti political defection. Mi ò fẹ́ agree pẹ̀lú ẹ̀. The reason ni pé foundation ni wà wò. Foundation tá a bá kọ́ sí orí, tá a bá fi tọ́mọ, ìrì ni ó wò.
Mo ti mọ ibi tẹ́ ẹ lọ́ba, ẹ máa sọ.
So you understand, so kò ní ká máa sọ̀rọ̀ orí ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn foundations yìí tí wọ́n gbọ́ tí mo sọ, orí yanrìn la kọ́ sí. Foundation tó bá dà lórí yanrìn kò lè dúró títí.
Bẹ́ẹ̀ ni, táfẹ́fẹ́ bá fẹ́, ìjì líle bá wá, àwọ̀.
Because foundation tá a kọ́ sórí àpáta, ó lè tó ní ideology àti principle.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí ó jẹ́ pé ideology ní tá jẹ́ àti tá jẹ. Ọ̀gbọ́n mi, ṣé òun náà ló ń pè ní pé wọ́n fẹ́ lọ jí owó, wọ́n fẹ́ lọ Mi ò láìpẹ́ wà pẹ̀lú ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ó ní. Ó ní.
N tá jẹ́ àti tá jẹ Òní.
àti tá máa jẹ.
So when you see people defecting from one place to the other, it's not because of the interest of the people.
Not at all.
It is the selfish interest, self-aggrandization, survival instinct.
Bẹ́ẹ̀ ni.
Òní a lot of people are look for wa pé àyè tó wà bẹ́ẹ̀ ṣe dáadáa, kìnnì kan ṣe dáadáa. Ìyẹn omi pé kò dẹ̀ jẹ́ tísìn ilé ẹ̀, kó owó lé tiẹ̀ láti kọ́lé ó lé but wọn ní ilé from time sojourner ni wọ́n nínú ilé tán láwọn ní ẹni tó ń gbénu ilé kan òǹkọ́ ló ní ilé, is a sojourner.
Ẹ̀dùn. Kò sí bọ́mọ àlè ṣe lè dàgbàdàgbà tó nú ilé náà, yóò sì padà fi wá rẹ̀ hàn nìyẹn.
Mi ìwọ́n tún mọ́.
Èmi ń ṣàlàyé rẹ̀. English lẹ́yìn sọ, English lẹ́yìn sọ. Èmi sọ Yorùbá.
So when you sojourner in the house, tó ń gbọ́ alárìnká ní ẹ nínú ilé.
Àlejò.
Àlejò àti náà tó yẹ pé for five five different political parties náà ti move lọ. But you see, tí ìpìlẹ̀ bá ti wọ́, kí lolódodo fẹ́ ṣe?
Kò sí.
Because wọ́n ti fún wọn ní license láti máa move kiri, because káyí pé o lè move kiri tí public gbé ẹ wọlé, ṣùgbọ́n tó move kúrò, public ó gba vote wọn lọ́wọ́ ẹ, wọ́n gba mandate wọn lọ́wọ́ ẹ.
Bẹ́ẹ̀ ni, ó wà
You are a governor under PDP and you are moving to APC, vote PDP ló dé gbé wọlé, á dẹ̀ gba vote wọn lọ́wọ́ ẹ.
Ẹ bọ̀, kò sí lọ tó.
Law sọ wọn ò mú lò ní, the law stipulates.
Wọ́n parí ẹ̀ national No, wọ́n parí ẹ̀ National Assembly.
defect.
They said that tí n bá fẹ́ cross láti party wọ́n ní kí n padà sí constituency mi, ṣùgbọ́n wọ́n yẹn
Ẹ tá a fi Constituency rẹ wo náà fẹ́ padà sí?
Wọ́n yẹn
Constituency tó yẹ pé tó bá ti kọ́ rice àti bisikíìtì àti kìnìún dé kò wọ́n mọ̀ tí wọ́n tún mọ̀ ọjọ́ ni.
So.
Ta ni ó dìbò ń bẹ̀? Ta ni ó kù? Ta ni ó yọjú?
Ta ni ó yọjú ń bẹ̀?
Ta ló fẹ́ kú?
Ọ̀rọ̀ bẹ̀ gan ni pé ta ló fẹ́ kú.
Ta ló fẹ́ síwájú?
Who will go out?
They have the power of the state in hand.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́?
Gbogbo paraphernalia.
Gbogbo paraphernalia state náà ní against èèyàn.
wọ́n dẹ̀ lò against Yeah, wọ́n ní.
Tẹ́ tí ń lọ tó tún pàṣẹ pé gbogbo yín lẹ gbọ́dọ̀ tẹ̀lé.
Ẹ tún gbọ́dọ̀ máa dé fìlà tó kọ orúkọ.
No, fún meeting nìyẹn.
Fún meeting, executive meeting.
Nínú State House.
And can you imagine?
Ọ̀ bá ti dé fìlà mọ́ wọlé.
Impunity. It is Ohun tó pè is governmental recklessness, impunity on the highest order. Olùkọ́jà rí na political space now.
Bọ̀ ṣé a lè, pastor, ṣá lè
They are not twin, they are partner in crime. Wọ́n ní ṣé twin ní yín ni mo wá ti ń dá wọn lóhùn. They are just partner in crime. Tí wọ́n bá ti fẹ́ dá wàhálà lẹ̀, wọ́n máa wọṣọ kan náà ni.
Ṣùgbọ́n pastor, ṣé mo lè sọ báyìí pé sopa tó ṣe pé mi ni mo wà lórí ìjọba mi?
Ìjọba tiẹ̀ bá o, ìjọba tó gbé fún ẹ níjọba ara wàhálà tá a máa ń sọ náà.
Ṣé ti ìjọba mi?
Ẹ máa gbọ́ sà.
Tọrọ sọ ó ní my government.
Wọ́n really listen to me, president.
Sense of entitlement, ownership.
Ownership, ẹ ṣe.
Can you shut up, my friend?
Mo ti dákẹ́.
I'm not your friend, my friend.
Mo ti dákẹ́.
When Bola Ige was on the saddle, agbo àga táwa lò Boys High School èmi lọ 1979.
OYSD.
OYSG lọ́kọ̀
Lọ́kọ̀
Ẹ ló tán, àwa náà bá a wọn mọ rúrin tí wọ́n fi ṣàgáhùn. Tọ́dà ń bá bọ́ báyìí, yóò funfun ní Tí wọ́n máa tutù mọ́ yẹn di báyìí.
Yóò funfun ní pín.
OYSG, wọ́n kọ́ sí ẹ̀yìn ẹ̀ báyìí, wọ́n kọ́ sí orí ibi tá a tún jókòó sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn òwe tẹ́ kó fún wa.
OYSG.
OYSG ni, OYSG ni.
Property of
Ọ̀yọ́ State government, not for sale nísàlẹ̀.
Tọ́ba ti gbogbo ọba gbogbo kàlẹ́ndà lè wà láyé àtọ́ tá a fi wrap ẹ̀. Tó ní ọ̀gbọ́dọ̀ dọ̀tí lọ́wọ́ bá padà sí school, ọmọ mi ò tún lò ó.
Bọ́lá Ìgè bá dẹ̀ sọ̀rọ̀ and the government of Oyo State is not is paying certain amount of money for the pensioner.
Government of Oyo State.
Kì í ṣe pé mo ti sanwó ẹ̀yin pensioner náà, mo ti sanwó ẹ̀yin òṣìṣẹ́ náà, ṣé mi ti sanwó ohun yín? Wọ́n ní he does not appropriate it to himself. Ẹ mọ follow me now. Property state, wọn ò forúkọ wọn sí i. Ṣé àwọn sáà tí mo sọ, Bọ́lá Ìgè TCTC ló pé kínní.
Kò sí flag, kò sí flag, kò sí flag party wọn síbẹ̀.
kò Kò sómi tuntun.
Kò fi flag party wọn síbẹ̀.
Kò ṣe ìdí kan, kò ṣe Ìdí Arere, kò ṣe kínní ló kọ sí.
Yes, it's true.
I'm only telling you the truth.
Yeah, bó ṣe wà ń bẹ́ nìyẹn.
It was not appropriated to an individual or the appellation given to individual. It was the property of Oyo State government.
Oyo State Government.
Ọdún fún wa ní inclusiveness gbà yẹn. And politics about participation and inclusiveness. The moment you are not included, there's no inclusiveness. You are alienated. You are an alien in a vote you deliberately give to somebody to represent you in a vote that for fẹ́nìkan ní mandate láti oversee yín and that is using it to oppress you.
Etí pásítọ̀ ń sọ ni wípé ẹ di àjèjì lọ́dọ̀ ẹni tẹ́ ẹ gbé ìbò fún, tẹ́ ẹ dìbò, tẹ́ ẹ fi yàn sípò kó máa ṣojú yín. Ẹ wá dàjèjì nínú ilé tẹ́ ẹ ti yẹn nìkan kó máa ṣojú yín. Ọwọ́ gbogbo tí fowó yín ṣe, ọwọ́ ń gbé lórí ara rẹ̀.
Èmi ni mò ń ṣe.
Èmi ni mò ń ṣe.
Èmi wá fẹ́ kán mọ̀
Ìdí tí wọ́n fi sọ pé owó inú ilé yìí la fi ṣe o, inú ilé yìí ló ṣe o.
Ìmú àkárí pé owó wọn làwọn fi ń ṣe.
Ọwọ́ èmi Wọ́n ń ṣe bí pọ́pọ́ òun ni.
We say that ipe society ti evolve ló fà tí wọ́n fi rí bẹ́ẹ̀, torí ìgbà tẹ́ ẹ sọ yẹn, party chairman nítumọ̀, kì í ṣèṣe mọ́ party chairman nítumọ̀.
Ẹ Party chairman ní túmọ̀.
Nígbà yẹn.
Máa gbọ́, máa gbọ́. Wọ́n tì ní pé tí wọ́n bá fi hàn jẹ olórí, ṣùgbọ́n tí mo sọ fún ẹ tó dẹ̀ pé wọ́n gangan kan ni ó ní agbára olórí yẹn. In a democracy, àwọn tá a elect kan ló ní agbára yẹn.
No, tó àwọn tó elect yẹn.
Àwọn tó elect wọn ló ní agbára yẹn.
Lọ́yẹ̀ kó ní.
Ló yẹ kó ní. Because in a democracy, máa gbọ́, it is the government of the people, by the people, for the people.
Nígbà yẹn. Lóòótọ́ ni. For the people.
Àwa èèyàn ní la wà níbẹ̀ in all stratas. Èèyàn, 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 èèyàn tá lè yàn, àwọn èèyàn yẹn wọ́n ṣe èèyàn mọ́ sí o.
Wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn náà.
They are relegated to the background.
Wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn, yes.
Are you getting it? So whose fault is it? Fault àwa èèyàn náà ní táwọn ìpa lágbára.
A lè defy ara wa. We can't defy ourselves.
We can't defy ourselves.
We can't defy ourselves, yes.
A ti believe pé mo sọ kíní kan lánàá sà, ọ̀rọ̀ tí Stanley ẹja tún gbé yẹ̀wò, wọ́n ti adìẹ mọ́lé fún 2 weeks.
Ok, Stanley.
Ebi ti pa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá mú adìẹ yẹn jáde, wọ́n wá tu ìyẹ́ adìẹ láàyè.
Wọ́n ju ọkà bàbà síwájú ẹ̀.
Wọ́n wá ju adìẹ yẹn sílẹ̀, wọ́n wá ju ọkà bàbà àtàgbàdo Owó tí wọ́n ń tẹ̀lé ẹni tó ń jù ú lẹ̀ fún.
In that written
Ẹ jọ kẹ́ pé adìẹ yẹn lọ́pọlọ lórí tó ti fìyà jẹ bẹ́ẹ̀ tó jù ú lẹ̀ mọ́ ló yẹ igbó ẹ kó wọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀bà jágbàdo yóò rí kòkòrò jẹ.
Ṣùgbọ́n wọ́n ti febi pa.
Wọ́n ti fẹ́ fi pa.
Kò lè nírònú mọ́.
Ìrònú ẹ̀ ti lọ.
It's an abuse of destiny. Poverty is an abuse of destiny.
Kí wọ́n ṣe pé wọ́n dàgbàdo lẹ̀ fún o, wọ́n ń jù lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n jù lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Wọ́n tún fi ń tẹ̀ padà lọ sínú kùkú mi.
Bẹ́ẹ̀ni.
Torí pé tí wọ́n bá dálẹ̀ lọ́kàn, ó lè yọ kó ronú pìwàdà.
Ẹ lè yóò kó sọ̀rọ̀, ṣùgbọ́n adìẹ yẹn, ìgbà tó jùlẹ̀ tí wọ́n fi àjẹ yẹn, ó yẹ kó wá wò pé ebi yìí tó fẹ́, mo kú ti kú tẹ́lẹ̀, tó fẹ́ pa mí, kó pa mí, kó sáré kúrò níbẹ̀, kó jáwọ́ gbó lọ.
Ọlọ́run á jẹ́ ká lè ronú dé level yẹn.
Ọ̀gá tì mí.
Mo wọlé pẹ̀lú yín, Ọlọ́run á jẹ́
Kó má wulẹ̀ jẹjẹ kú jẹ yẹn mọ́, kó sáré wọgbó, kó lọ jẹ kòkòrò.
Ọlọ́run tí ọ̀pá mi nínú kùkú yẹn ló pèsè tí ń jẹ Nínú igbó tó bá lọ.
Nínú kùkú yẹn. Inú igbó.
Torí ìjẹkújẹ.
Ṣùgbọ́n wa
Tó bá kọ oúnjẹ rẹ̀ yẹn fún ojú rẹ̀ ó wà lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ojú rẹ̀ wà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́ náà nídìí adìẹ yẹn o.
Àwọn níjà adìẹ yẹn ló fi ń ṣayé. Láì sí adìẹ yẹn, kò ní tó dé.
Òun kò sí lórí seat yẹn tí o bá ti sádìẹ yẹn, kò sí lórí
Kò sí bẹ́ẹ̀ Adìẹ yẹn ni. So in order to maintain that adìẹ, ẹ fi yàtá adìẹ yẹn, ẹ wá mọ fún ní.
Kẹ́tù lè ládìẹ yẹn ló ń gbà mí ẹ̀fìyà jẹ́ aládìẹ.
Àwa ní àwa olùdìbò ládìẹ.
Ìwọ ládìẹ, ìwọ ni.
Bẹ́ẹ̀ ni. Mo bẹ́ẹ̀ ni, mo represent wọn.
Ìwọ ládìẹ.
Adìẹ ní sáláfí.
Ah, bàbá adìẹ.
Bàbá rẹ̀ ó ní.
Ṣé kò ní gbòó?
Ah, bàbá adìẹ.
Àgbébọ̀ adìẹ.
Ok, sọ́ọ̀mù adìẹ wà ní sọ́dọ̀.
Ah, torí kó ba lè yè láyé.
Adìẹ.
Ẹ adìẹ ni, torí kó ba lè yè.
Mo dúpẹ́ dé wàhálà tí kọ́sádìẹ máa parí ni.
Àpọ̀gàn. Àwọn gangan wọ́n súnmọ́ wájú, wọ́n ti tu orí wọn lọ, bó ṣe rí nìyẹn.
Wọ́n ti tu gbé eré ẹ̀ lọ, ó ti parí.
Wọ́n tún wá di àṣàkẹ́, wọ́n gé ẹ létí lọ, méjèèjì ló ṣe wọ́n.
Ó ti tán.
Ó lágbára gan. Àwa ní adìẹ yẹn tí wọ́n fẹ́, tí wọ́n fi síbi iṣẹ́ rélùwé jọ̀hún.
Èmi ti ń di pẹ́pẹ́yẹ.
Torí wọ́n ní nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n wá ju wá sí irú condition, ṣùgbọ́n ó kọ́ lọ kọ́lẹ̀, ìrònú pìwàdà ti dé o. Kò sí Ah, ó ti dé o.
Ìrònú pìwàdà wo? Ẹ ìrònú pìwàdà.
Kò sí owó tẹ́lẹ̀. Ah, ẹni ìrònú pìwàdà wo ni mo ní níbi ìlànà Níbi ìlànà lẹ́nìkan ti pè lórí fóònù mi, ó tún send text 5 weeks ago ni wọ́n láwọn school ti wọlé, mi gan mọ̀.
You are not included.
Ó nítorí pé ọmọ òun lága, kò dẹ̀ níwèé, ó ló wà nulẹ̀. Ẹ wá ní ìrònú pìwàdà ti dé.
Kò sí.
Ìjọba tí ó ṣàga, tí ó kọ̀wé fún ẹni ó kù tí wọ́n dìbò fún un. Nítòkù nìyẹn o.
Ok, wọ́n ní pásítọ̀ Tinubu ti ń bí yín àbẹ́fẹ́ dọ̀rọ̀ rú lẹ́ máa sọ ìbò ńláńlá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ dákun.
Ṣé mo tún ti
Ẹ ti ṣèbó lẹ́nu, mo fi style tún ni.
I have not spoken any.
Ẹ̀rí wọ́n nítorí pé ẹ̀ ṣe pé àní fi ń jọba ẹ̀mí báyìí ní òtún ṣe rí bẹ́ẹ̀ ní sọ àbí.
This program have opened people's eyes to many things.
Ọlọ́run.
They don't even many things they don't even aware before. Ok, ẹ jẹ́ n sọ eléyìí.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.